3 to 4. One of the major concerns about human beings is what will happen when I am old. What will happen to me when I'm no longer as strong as I used to be, when all the children are gone, because they have matured, they've been on their own way. What's going to happen in the evening of my days? Because we have seen a lot of people who had a very nice time when they were young, strong and healthy. And then some of them, they have to go and jump in old people's home because they can no longer, maybe no longer produce like they used to produce. They don't have the kind of strength that they used to have. What happens to me in my old age? That is what God is addressing here. When he says, don't worry, I've been carrying you from your mother's womb, even to old age. I will still be there to carry you. You see, there's someone called Alpha and Omega, Revelation chapter 1, verse 8. Revelation 1, verse 8, I am the Alpha and the Omega, the beginning and the end. Now, why should we believe him that he will take care of us in our old age? Because there are many decisions concerning us that were taken without our contributions. Decisions that God took on our behalf before we were born, because his name is Alpha. For example, we were not there when he said, let us make man. Genesis chapter 1, verse 26 to 28. Genesis 1, 26 to 28. We were not there when he decided to make a wife for Adam. Adam didn't even know he needed a wife. He didn't even know that he was alone. But Genesis chapter 2, you can read all the way from verse 7 to the end. It is God who said, let us make a helpmeet for him. He didn't know that he needed help. We were not the ones who chose our parents. You are not the one who decided who will be your father, who will be your mother. You are not the one who decided what month you will be, your conception will take place, etc., etc. Jeremiah chapter 1, from verse 4 to 5. Jeremiah 1, 4 to 5, God said, even before I formed you, I knew you. While you were still in your mother's womb, I already set you aside to myself. We are not the one who chose where we will be born. I mean, for example, we read 1 Kings chapter 17, verse 1. 1 Kings 17, verse 1. Elijah the Tishbite of the inhabitants of Gilead. He didn't choose for himself that he was going to be of the inhabitants of Gilead. You didn't choose your town where you will be born. Many a times we were not even there when God had been discussing our future with those people who could help us. For example, in 1 Kings chapter 19 from verse 15 to 21, 1 Kings 19, 15 to 21, Elisha had no idea what was coming. He was busy on the farm.
Whereas God had already discussed him with Elijah. Go and meet this boy and anoint him to be the prophet after you. We don't even choose our present location. Our present address is not by our choice. And yet God is interested in all these things. The conclusion is, don't worry about tomorrow. The one who has helped you thus far is more than able to help you to the end. And I'm praying that our tomorrow will be all right in Jesus' name. Ìtàkà lówùúrọ̀ yìí ń sọ nípa ọjọ́ ogbó, ohun kan pàtàkì tó máa ń dààmú ọkàn ènìyàn. Òun ni pé kí ló máa ṣẹlẹ̀ sí mi ńgbà ń bá dàgbà? Kí ló máa ṣẹlẹ̀ ńgbà ń bá dògbó? Tí àwọn ọmọ ti dàgbà tó ń kálukú wọn ti bá tiwọn lọ. Tí mi ò lè sáré bí mo ṣe ń sáré, tí mi ò lè ṣe iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bó tiẹ̀ lọ́mọ ọ̀dọ̀, ká tiẹ̀ ní àwọn ọmọ ẹ, wọ́n fẹ́ràn ẹ débi pé nígbà tí wọ́n rí pé ó dàgbà, wọ́n powó pọ̀, wọ́n gbọ́mọ ọ̀dọ̀ fún ẹ. Gbogbo wa ló mọ nǹkan tọ́mọ ọ̀dọ̀ máa ń ṣe nígbà tí ẹni tí ó bá jẹ́ ọ̀gá ẹ̀ ò bá nípa àti lé tàbí láti fọwọ́ tó mú gírí mu. Wọ́n á máa pè báyìí, á máa gbọ́, kò ní dáhùn. Ohun tójú ti rí, tójú wa ti rí dáadáa ni. Ẹ̀mí màmí sì ń sọ, mo rò pé lọ́sẹ̀ tó kọjá pé bàbá àgbàlagbà yẹn á máa pe ọmọ ọ̀dọ̀ ẹ̀, gbogbo àwọn tó wà lọ́dọ̀ ẹ̀ á sọ pé bàbá máa ń pè á nìkan jẹ́ ó pè díẹ̀ sí i. Tọ́mọ bá dẹ̀ wá dé, bóyá ọmọ tó gba ọmọ ọ̀dọ̀ tiẹ̀ tó bá dé, tí o bá lórí láyà tó lọ fẹjọ́ sùn, ọmọ ọ̀dọ̀ á ní, ṣe bí bàbá ẹni tó gbà mí sílẹ̀ ó fẹ́ lọ náà, á ké mi ẹ síbí, fẹjọ́ sùn dáadáa, ṣó gbọ́? Kí ló máa ṣẹlẹ̀ ńgbà ń bá darúgbó? Òun ni Ọlọ́run sọ nípa ẹbí pé fọkàn ẹ balẹ̀. Èmi ló ti ń tọ́jú ẹ láti inú oyún wá. Èmi ló dá ẹ, èmi ló rù ẹ́ láti ìgbà tó ti wà nínú oyún títí débi tó dé. Ó ní títí dọjọ́ ogbó, èmi kan ò náà ṣe ni. Pé màá rù ẹ́, màá gbé ẹ, fọkàn ẹ balẹ̀. Nígbà tí ọkàn wa bá ń ṣe méjì pé báwo lọ̀la mi ti máa rí, báwo ló ṣe máa rí ńgbà ń bá darúgbó, ẹ jẹ́ á máa rántí eléyìí. Pé àwa kọ́ ló yan bàbá àti ìyá wa, Ọlọ́run ló yàn fún wa. Àwa kọ́ ló yan ibi tí wọ́n máa bí wa sí, Ọlọ́run ló yàn. Ibi tá a wà lénìí pàápàá, Ọlọ́run ló yàn, ló ṣètò rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa tó wà níbí, tẹ́nìkan bá sọ pé nìkan bí oyè ọdún mélòó kan sẹ́yìn pé a máa wà níbí, a sọ pé àwàdà ni. Ṣùgbọ́n Ọlọ́run mọ bóun ṣe ń ṣètò. Òun ló ní ọjọ́ ọ̀la. Ká fọkàn balẹ̀, ká fọ̀la lé Ọlọ́run lọ́wọ́. Àpẹẹrẹ kan pàtàkì nígbà tí bàbá wà láyé. Tá a bá wí, tá a bá fọ̀, ìjọ ìdẹ́ẹ̀dá báyìí o. Kí ló máa ṣẹlẹ̀ nígbà tí bàbá ìbá kú Ọlọ́run o? Kí ló máa, ìjọ mélòó dẹ̀ ní ìgbà yẹn? Gbọ̀ngbò tá a kó. Wọ́n ti bàbá pàápàá kó pé ó mà ti ń dàgbà, ewu mà ní lórí ẹ̀ yìí, ta ló máa gbapò yìí sọ fún wa? Wọ́n ti débi tó jẹ́ wípé wọ́n rẹ́ nìkan tí wọ́n rò pé bóyá ẹni ló máa ṣe. Àwọn oníyẹn kọ́, bóyá ẹni ló máa ṣe. Gbogbo àwọn tí wọ́n sọ pé bóyá ẹni ló máa ṣe, gbogbo wọn ló lọ kó tó ti pé bàbá kú pàápàá. Àkógbà tí wọ́n sì ń sọ pé Bàbá tí ẹ̀ dá wa lóhùn yẹn nìkan, ẹni tọ́lọ́run máa gbéṣẹ́ lé lọ́wọ́ kò tiẹ̀ tí ì rí gbàlà. Bóyá bàbá wa ní ìfọkànbalẹ̀ kan pé ṣé bọ́lọ́run ló ní ìjọ ẹ̀, ẹ fọkànbalẹ̀, ẹni tó ní ìjọ ò ní jẹ́ kí ìjọ ẹ̀ ó bàjẹ́. Ọlọ́run tó ti rù wá débi tó rù wá dé yìí kò ní já wa sílẹ̀.
Amen.
Ẹ jẹ́ ká fọkànbalẹ̀. Àdúrà tá a máa gbà lóòrọ̀ yìí, àdúrà pé Olúwa má jẹ́ kí èṣù ó gbé mi lọ́kàn sókè. Ìwọ ló ní bẹ̀rẹ̀, ìwọ ló lópin, òpin mi dọwọ́ ẹ. Má jẹ́ kí èṣù ó gbé mi lọ́kàn sókè asán. Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Ẹ ṣé.